Ajoke Ayisat Afolabi Foundation celebrated 2021 Christmas party in a grand style. The beneficiaries and their children had lots to eat, drink as well as gift package for the children. Distribution of Christmas food to all AAAF beneficiaries. They were given rice, beans, salt, groundnut oil, and spaghetti. In attendance we have over 100 beneficiaries and a total of 80 children that participated in the event.
Hallelujah. Let a living soul in the house praise the Lord. Hallelujah. If you know you are a living soul in the house, wave your hands and praise the Lord. Hallelujah. If you know you are not a stone, praise the Lord. Hallelujah. If you know you are still breathing, praise the Lord. Hallelujah. Our Lord is good. Olúwa ẹ tóbi, ẹ tóbi o, ẹ tóbi. Olúwa ẹ tóbi. Olúwa ẹ tóbi. Ẹ tóbi. Ẹ tóbi o, ẹ tóbi. Kò sí. Kò sẹ́ni tá a lè fi ṣàkàwé Flow. Joy overflow in my heart. In my own heart, sing a new song to the Lord. Joy overflow. Joy overflow in my heart. In my heart, sing a new song to the Lord. Oh, I will praise you. I will worship you. I will worship. Glory, glory, hallelujah. Glory, hallelujah. Sing a new song to the Lord. I will worship you. Sing a new song to the Lord. Say, waiting, I go give to you. Give it to him. I pray. Say, waiting, I go give to you. Give him, give him, give him all your praise. Say, waiting, I go give to you. Ooh. Say, waiting, I go give to you. Ooh. Ó ṣe mí lóore. Ọba, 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 ọba títí ayé. Ọwọ́, ọwọ́, ọwọ́. Ọba, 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 ọba títí ayé o. Ọba, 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 ọba títí ayé. Ṣé bóun ló pèsè fún ẹyẹ ojú ọ̀run o? Ṣé bóun ló pèsè fún ẹyẹ ojú ọ̀run o? Jésù ni o, kò máa yí padà. Ọba, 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 ọba títí ayé. Ọba, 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 ọba títí ayé. Ọba lórí ayé.
Lórí ayé.
Ọba lórí ayé tèmi.
Lórí ayé tèmi.
Lórí ayé àwọn ọmọ wa.
Lórí ayé ọmọ wa.
Mojúbà rẹ o. Àkọ́dá ayé. Aṣẹ̀dá ọ̀run.
Aṣẹ̀dá ọ̀run.
Ayérayé.
Èdè lẹ́yìn onígbàgbọ́ wá bá wa ṣe.
There is something that makes me come into your presence.
I am.
There is something that makes me come into your presence.
I am.
Oh, my helper, oh.
My helper.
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 Oh,
there is something that makes me come into your presence. My helper.
Oh, there is something that makes me
come into your presence. My helper.
Give it to him, hallelujah.
Chineke dị mma. Chineke dị mma. Chineke dị mma. Chineke dị mma. Igwe, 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 igwe.
Ọlọ́run tó lẹ́mí wá o. Òṣùbà rẹ̀ máa rẹ̀ o. Father, we thank you. All glory belongs to you. Hallelujah. Thank you very much.